Èmi mi ò fẹ́ sọkúsọ lábúlé. Mi ò fẹ́ sọkúsọ lábúlé. Báálẹ̀ ń tàgbo, ìyàwó rẹ̀ ń tògógóró. Lórí tèní, àna ọba àná ń tàgbo, ọmọ rẹ̀ náà ń fẹ́ wèrè olórin. Gbogbo wọn tùnà àṣírí. Àna ọba àná ń tàgbo. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi Hajia on point by two ṣe wà lénìí. Ẹ̀yin tèmi, ẹ má bínú sí mi. Ìlera ọkùnrin, ìlera obìnrin ó sì ń bọ̀ wá lóní fẹ́rẹ́ jógí, lóní gbádùn. Àmọ́ eléyìí ó ń gbóná fẹ́lifẹ́li. Ẹ̀yin tèmi, ah! Ẹ̀yin ò wo títì ni. Ẹ̀yin ò wo rate táwọn ọmọ ti ya wèrè sí títì ni. Ẹ̀yin ò wo rate tí àwọn ọmọ onílé ọlọ́nà nítorí igbó, nítorí loud, nítorí mint, nítorí oríṣiríṣi egbògi olóró. Jojoojúmọ́ làwọn NDLEA ni wọ́n ń wá àwọn bàbá burúkú yìí àtàwọn ìyá òṣì yìí ni wọ́n ń wá wọn ká. Àwọn ìyá ọ̀daràn tí wọ́n ń tagbó káàkiri fún àwọn ọmọ yìí. Àwọn people yìí, àwọn NDLEA, wọ́n ṣà ń gbìyànjú everyday ni. Wọ́n ń gbìyànjú ni. A fẹ́ lè máa rí success story lórí àwọn tó ń pass egbògi olóró káàkiri fún àwọn ọmọ tó yẹ kí wọ́n máa ṣe nǹkan meaningful. Ẹ̀yin ò rí bí àwọn ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú, ẹ rí bí wọ́n ṣe ń waste ni lórí ọ̀rọ̀ igbó yìí. Ẹ rí bí wọ́n ṣe ń waste. Ǹjẹ́ ẹ̀yin ẹ ti lọ sórí social media, especially TikTok, ẹ ti wo bí àwọn ọmọ China bí wọ́n ṣe ń ṣe nǹkan gidi nílẹ̀ wa yìí? Àti primary school làwọn ọmọ alálùbáríkà wọ́n ti fi igbó yín wọn lọ́rùn àti loud àti Colorado àti gbogbo àwọn egbògi olóró wèrèwèrè tá à ń morúkọ yìí. Ẹ̀yin tí tèmi, mo ti ṣe fídíò kan rí lórí gégémù. Ṣó yé yín? Tí mo wá sọ oríṣiríṣi, èyí tí wọ́n ń pè ní mint, èyí tí wọ́n máa ń mu tí wọ́n ní ìfẹ́rẹ́ emirin. Mo ti gbàgbé orúkọ ẹ̀ ní ọ̀nà Igbo tó jẹ́ pé tí wọ́n bá ti mú báyìí, tó jẹ́ pé wọ́n máa ya wèrè kalẹ̀ lẹ̀ ni. Àwọn ọmọ yẹn ó fẹ́ lè twist ọrùn wọn. Ẹ máa máa rí àwọn ọmọ yẹn, wọ́n máa ṣubú sínú gutter. Àwọn míì báyìí wọ́n máa strangulate ara wọn ni. Mo fẹ́ gbé story girl kan báyìí wá, mo rí lórí social media. Wọ́n pe girl yẹn ní Tọ́lání, ó ti ya wèrè kalẹ̀ lẹ̀. Tẹ bá gbọ́ ìbò ẹnu ọmọ yìí, ẹ sì mọ fún gbogbo àwọn tó bá ń ta igbó, ẹ sì mọ fún wọn lépè. Ká tí ẹ wá sọ wípé nǹkan rí bó ṣe rí, ẹ dẹ̀ lọ wá business mi tí ẹ mọ̀ pé kò ní yíyàn lórí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ta igbó yìí ń sìn, ṣé ẹ rí bí ẹ ṣe ń waste life àwọn èèyàn ni? Ẹ̀yin tí tèmi, jẹ́jẹ́ ni mo wá jókòó, ni mo bá gbọ́ voice note kan. There's a lot of lesson to be learnt. Ẹ má gbàgbé pé àìpẹ́ yìí a ṣe story, a ṣe ọ̀rọ̀ real life Alhaja Aishatu tí wọ́n sọ wípé wọ́n gbá òṣìṣẹ́ rẹ̀ mú pẹ̀lú àwọn oríṣiríṣi igbó tí wọ́n fi lọ arrest obìnrin yẹn. Ó wà lórí page mi. Ẹ̀yin tí ẹ bá ń wà, ẹ̀yin ẹ wá wo Alhaja Ìyá Dami, olórí ọba àná tó wàjà. Ẹ̀yin náà mọ ọ̀rọ̀ tó ń lọ láàárín Portable àti obìnrin tí wọ́n ń pè ní Dami, torí èmi ò ní sọ pé queen mọ́. Ẹ kọ́ ọmọ yín, tí ẹ bá ti bí ọmọ báyìí, ẹ máa fi àkísà. Kì í ṣe pé àkísà in its real sense. Aṣọ alálùbáríkà tó clean, ẹ mú omi gbóná, ẹ fi máa jó lẹ́nu. Nítorí pé o nífẹ̀ẹ́ ọkùnrin, o wá ṣubú sínú ìfẹ́ yẹn. O wá torí ìfẹ́ yẹn, o fẹ́ kó bá mọ̀mọ́ rẹ báyìí. Mọ̀mọ́ rẹ tó ń tagbó. A great lesson here. A great lesson. Portable sì báyé, ó sì báyé gbogbo wọn jẹ́ síbi kan náà. Ó sì báyé gbogbo wọn jẹ́ báyìí. Àmọ́ èmi mọ kíní kan tó dájú. Òun ni pé every day is for the thief, one day is for the owner. Tí àwọn NDLEA tí wọn ò bá fi confession Dami lọ mú mummy ẹ̀, Dami, tí àwọn NDLEA tí wọn ò bá fi confession rẹ̀ lọ mú mummy ẹ̀, ìyáláyà rẹ̀ ò gbọdọ̀ ta igbó yìí mọ́ o. Ìyáláyà rẹ̀ ò gbọdọ̀ combine láti bá ayé àwọn ọmọ wa jẹ́ mọ́ o. Ìyáláyà rẹ̀, mummy rẹ̀ ò gbọdọ̀ tagbó mọ́ o. Ìyáláyà rẹ̀, mummy rẹ̀ ò gbọdọ̀ tagbó mọ́ o. Okay. Portable wá bá ayé gbogbo wọn jẹ́ sójú kan náà. Nísìnyí, èèyàn tó bá fẹ́ help mọ̀mọ́ Dami yìí àbí tó bá fẹ́ help Dami yìí, ṣé wọn ò ní ka ẹ̀sùn sí wọn lọ́rùn? Portable. Portable.
Nítorí pé èèyàn ò fẹ́ mọ́, does that mean pé kó bá ayé rẹ̀ jẹ́ àti mọ̀mọ́ ẹ̀, kó bá ayé wọn jẹ́ sójú kan náà? Ẹ́n? Dami ò láṣìírí, Portable náà ò láṣìírí. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, àṣírí mọ̀mọ́, ẹ jẹ́ kó jẹ́ ti mọ̀mọ́. Àṣírí ọkọ, ẹ fi lẹ̀ fọ́kọ. Ẹ má dàlúrú papọ̀ mọ́ ṣàpá. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ẹ́n? Portable, káì. Hmm? Àwọn ẹ̀dá kan ń bẹ, Ọlọ́run nìkan dé ló mọ bó ṣe ṣẹ̀dá wọn. Ó ba gbogbo ẹ̀ lójú jẹ́. Ṣé o dẹ̀ mọ̀ pé a ń sọ fún ọmọ Portable yìí, a ní kó ṣọ́ra. A kìlọ̀ fún ẹ, a fà ẹ́ létí, ò gbọ́ràn. A ní kó ṣọ́ra. A ní kó ṣọ́ra nítorí ọ̀rọ̀ Dami yìí, kó má jẹ́ kó lose so many things. O ti wá bẹ̀rẹ̀ òwò yẹn báyìí. O ti bẹ̀rẹ̀ òwò yẹn báyìí. Nísìnyí, àwọn ìyàwó ilé rẹ gan, ǹjẹ́ wọn ò ní máa bẹ̀rù àti fọ̀rọ̀ sí ẹ lọ́wọ́ báyìí? Ǹjẹ́ wọn ò ní máa bẹ̀rù àti fọ̀rọ̀ sí ẹ lọ́wọ́? Tùnà àṣírí ọkọ. Tùnà àṣírí ọkọ, ọkọ yẹ̀yẹ́, ọkọ òṣì, tùnà àṣírí ọkọ. Tùnà àṣírí ọkọ. Dami, ọmọ tó lẹ́kọ̀ọ́, ọmọ tó lẹ́kọ̀ọ́, o ti yóò fẹ́ pa, o ti yóò fẹ́ kọjá kádàrá. O ti yóò fẹ́ kọjá kádàrá. Like seriously, I appreciate the fact that o show respect fọ́kọ. Èyí tá ń gbà ládùrá pé káwọn ọmọ wa, àwọn ọmọ wa, pé kí wọ́n máa ní respect fọ́kọ wọn. I appreciate that fact. Bẹ́ẹ̀ bí wọ́n gan ṣe ń wò ó sìn, ṣé Portable, ṣé ó worth respect yẹn? Ṣé Portable báyìí sìn, ṣé ó worth respect yẹn? Ó ba ojú ẹ jẹ́, ó ba ojú mọ̀mọ́ rẹ jẹ́, ó ṣe é ṣàkàṣàkà. Àfàìmọ̀ kí àwọn NDLEA kí wọ́n má lọ gbé mọ̀mọ́ rẹ báyìí pẹ̀lú confession lórí ibú yìí. But tí mọ̀mọ́ ẹ bá escape eléyìí tí àwọn NDLEA tí wọ́n fojú fò ó, sọ fún mummy ẹ, èyí tí wọ́n ṣe lórí cannabis ti tó, èyí tí wọ́n ṣe lórí Colorado ti tó, èyí tí wọ́n ṣe lórí loud ti tó, èyí tí wọ́n ṣe lórí igbó ti tó, èyí tí wọ́n ṣe lórí meth ti tó. Fún èèyàn láti máa tagbó àti loud, a jẹ́ pé kò sí nǹkan tí mummy rẹ ò tà. A jẹ́ pé mummy rẹ wà lára àwọn tó jẹ́ kí àwọn ọmọ mi strangulate ara wọn sínú gutter. Ọlọ́run bẹ, a fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Tọ́lọ́run bá wá jẹ́ kí ẹ bọ́nú eléyìí, mummy Dami, ẹ jáwọ́ nínú business yìí. This is a strong warning. Tẹ́ bá bọ́ ńbẹ̀ ni mò ń sọ o. Nísìnyí, ta ló fẹ́ tẹ̀lé ìrìnàjò yín báyìí? Ìrìnàjò Dami àti mọ̀mọ́ ẹ̀ táwọn èèyàn ti ń gbé wọn lọ́wọ́ sókè pé kí wọ́n source, kí wọ́n help wọn. Ṣé èèyàn tó bá fẹ́ help yín sìn, ṣé wọ́n ò ní sọ wípé ara àwọn tí wọ́n ba ayé àwọn èèyàn jẹ́ pẹ̀lú igbó ní báyìí? Ẹ̀yin Portable, Portable, kai, lè kíàì, lè kíàì, a'udhu billahi minash shaitani rajim. Ẹ kọ́gbọ́n, ẹ fa ọmọ yín létí, ẹ fa àwọn ọmọ yín létí, ẹ má yóò fẹ́ débi pé ẹ máa máa tú àṣírí mọ̀mọ́ yín, bàbá yín sí ọkọ yín, àbí ẹ̀ ń tú àṣírí ọkọ yín sí àwọn òbí yín, àbá àwọn àbúrò yín, àbá àwọn ẹ̀gbọ́n yín. Nítorí pé kí ni àwọn àṣírí yìí, òun ni wọ́n ó fi bu yín lọ́jọ́ ọ̀la tíjà bá dé. This is a great lesson. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. This is on point by two. Okay, before kí n tó lọ, ẹ̀yin tèmi, màá fi yín kalẹ̀. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ńlá ńlá náà, ẹ máa gbọ́ ọ̀rọ̀ ńlá ńlá náà, ẹ máa gbọ́. Then meanwhile, ẹ̀yin tí tèmi, product alálùbáríkà tó ń ṣe yín, tó máa ṣe yín láǹfààní. Kí ni problem yín? Ìlera ọkùnrin, ìlera obìnrin. Irú sickness wo ló ń dẹ̀ ẹ́ láàmú tó fi wá di pé ìwọ ọkùnrin ó wá di obìnrin kalẹ̀ lẹ̀? Àwọn èèyàn testify o, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I glorify Almighty Allah. I return the praises. Àwọn èèyàn ní Hajia ẹ ṣeun, Hajia a dúpẹ́, Hajia a dúpẹ́. Ah! I return the praises to Almighty God. Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ẹ gbọ́ confession. Ọmọ tí mọ̀mọ́ bí, tí mọ̀mọ́ ṣí abẹ́ tó bí, ẹ gbọ́ confession.
Hello babe, good morning. How was your night? Ah, ṣé sùn dáadáa? Bẹ́ẹ̀ ni, mummy ló pè mí láàárọ̀ yìí. Wọ́n ní torí mo ti sọ fún wọn náà, wọ́n ń gbọ́. Wọ́n ń ta àwọn kíní smoke yẹn bí àwọn Canada àti Loud nìbàdàn ṣe get òun náà tó fi support business wọn torí provision náà ń tà. Èmi dẹ̀ ti sọ fún wọn time to time pé kọ́ má ta kíní yìí mọ́ because àwọn NDLEA, tí NDLEA ò bá mú wọn, EFCC èbí ó ní mo sì bail wọn jọ̀wọ́ mi bí mo sọ fún yín gbà yẹn, mi àtàwọn ẹ̀gbọ́n mi tá lọ bail wọn nígbà yẹn. Wọ́n ṣe wá pè mí sí pé àwọn fi àbúrò mi Rọ̀kíbá yẹn, àwọn fi sí ṣọ́ọ̀bù lánàá, àwọn fi sáré jáde kó tó dé NDLEA tó ti mú àbúrò mi Rọ̀kíbá yẹn báyìí. Wọ́n ṣàpè mí láàárọ̀ yẹn pé kí n jọ kí n yọjú sáwọn. Èmi dẹ̀ jẹ́ kó yé wọn pé àmì kan lè wà bàdàn láì ṣe pé mo sọ fún yín. Kò sówó lọ́wọ́ mi. Wọ́n ṣáà ní kí n wọ́n ṣáà sọ fún pé màá kọ́kọ́ mo sọ fún wọn pé màá sọ fún yín náà pé nǹkan tẹ́ bá sọ pé kí n dágbére kó tó di pé mo máa lọ. Wọ́n ṣe pè mí sí àwọn gan náà jí mi pé kí n jẹ́ kí ẹ mọ̀ náà. Torí ó ẹ mọ̀ pé mummy mi gangan ò gbọdọ̀ yọjú. Àwọn gangan náà target wa. So èmi náà máa lọ, máa mọ bí màá ṣe lọ síbẹ̀ tí màá lè lọ máa bẹ̀bẹ̀. And ẹ bá ṣe máa wúwo tá a fi máa bail ẹ̀. Because mi understand, mo ní kí n sọ fún yín, mo ti pè ń bọ̀ ẹ̀ sí online, kí n sọ fún yín kí n tó lọ. Mi mo ti sọ, èmi àwọn ẹ̀gbọ́n mi gan, ìgbà tí ẹ̀gbọ́n mi pè mí láàárọ̀, wọ́n ní láti máa para àti ní kó má tà mọ́.
Ṣé tẹ́ ẹ bá ta ẹ̀ lè wà okay ni? Ẹni pé ẹ pé náà ara ẹ̀ lẹ ti ń rówó, because I don't understand. Ah babe, ẹ tètè reply mi, mo máa ti wà lọ́nà. Ṣé kí n wá padà ní báyìí? Mo ti wà lọ́nà.